No be say we dey joke, no be say we dey form, no be say we dey form, no be say we dey joke. Ìran bàbá wa ló lè re. Ẹ̀tẹ́ tí àgbààgbà ọmọ kékeré. Ah, ọba ní ká ṣeré, ẹ máa wì mọ́ rí lágége. Ajáwẹ̀wùwé Yomi Oróṣọ. Yeah, what up, my people? It's your boy Caesar. It's your boy Ajanaku. Now my new single, Láyé Olúgbọ́n, is out there. You just have to go get it, download it, talk about it, Google search about it. I know you're gonna love it because it's a great tune. Holla me, man. This is how we do. Láyé Olúgbọ́n, àgébòrùn méje, a ò máa pèrè lórin. Láyé Àrẹ̀sà, àgébòrùn mẹ́fà ò, a ò máa pèrè lórin. Láyé Ìsẹ̀yìn, orin Caesar ló gbòde, orin tó fọgbọ́n yọ ní ẹ orí. Yeah, we make it so big right here. This is what we do. Holla me, man.
What was I? It's your homeboy MC Lemon hanging out with us on the freestyle section. Today happens to be 7th of January 2017, and we're keeping it chilling right here in the city of